Òṣùpá special announcement o. Ẹ jọ̀wọ́, ẹ bá mi unfollow gbogbo alátakò lọ́dọ̀ yín. Kẹ́dẹ̀ follow gbogbo ẹni tó ń subscribe mi. Ẹ̀bùn síáṣíá, ẹ̀bùn kó lọ fáàgàn. Kẹjẹ́ kan mọ̀ pọ́ mi lè nìyàn ṣàní mi o. Kẹjẹ́ kan mọ̀ pé mo ní ìjọ rẹpẹtẹ.
Ẹ má unfriend mi. Omi ìṣú ẹja, ẹja ìṣú omi. Ẹ má unfriend mi. Ẹ má delete mi. Kábíyèsí Olódùmarè.
Ẹ bá wa dáríjì bàbá náà, ẹ má bá wọn fa anything mọ́. Ẹ bá wa sọ fún àwọn èèyàn padà wípé kán lọ follow bàbá. Ọrùn tẹ ọrùn bàbá Gébú tẹ fẹ́ fún ẹjọ́, ẹ bá wa gbọ́rùn kúrò níbẹ̀. Ẹ má bá wa fọrùn kọ ẹ Jàkí, má fọrùn bàbá Gébú pàjọ.
Èmi ní bàbá àjọ ọrùn bàbá Gébùrè yìí ní sílẹ̀.
Bọ́mọ èké ìlú bá ní wọ́n pa ẹkùn kí wọ́n wì í. Àgbà ní èèwọ̀, wọn kì í pa ẹkùn ká wì í.
Má fún ọrùn bàbá Gébú pàjọ, ṣàánú bàbá Gébú, ẹ jọ ṣàánú ẹ. Bàbá Gébú, ẹ Ọlọ́run ràn yín lọ́wọ́, ẹ̀ ní rí dààmú, ẹ̀ ní rí pọ́njú o. Okùn díẹ̀ káàtó. Jàkí, ọ̀rọ̀ yẹn má rò jù. Advice mi ni wípé tọ́lọ́ bá bless yín, ẹ lè ta bàbá yẹn lọ́rẹ. Nǹkan tó ń fẹ́ lọ́wọ́ yín nìyẹn. That is all. Ìjà ìfẹ́ náà dẹ̀ bá yín jà o. Ìjà ìfẹ́ ni. Yeah, just love. Ìjà ìfẹ́ ni. Tó bá yẹ pé kò sọ síta tó gbé yín sínú ńkọ́, ẹ ò ní mọ̀. Ẹ dẹ̀ lọ sílé wọn, ẹ dẹ̀ lọ máa jẹ, ẹ dẹ̀ máa ṣe yọ̀tọ̀ mi láì mọ̀ wípé inú ewu lẹ wà. Ẹni téèyàn bá ṣẹ̀ tó bá sọ síta, very good something. So gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ dáhùn sí ọ̀rọ̀ yẹn, tẹ́ lọ ń sọ̀rọ̀ sí bàbá yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àgbàlagbà ni wọ́n. Kò sí ẹ̀dá tí ò lè sọ̀rọ̀ sọ, kò sí ẹ̀dá tí ò lè ṣe mistake. So Ọlọ́run ràn yín lọ́wọ́, ẹ ní rí ìdààmú o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó go omi nílẹ̀ Yorùbá. Mo bẹ̀ yín ni, ẹ dáríjì bàbá yẹn. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé tí ènìyàn bá ti ń dàgbà, wọ́n máa ń di ọmọ kékeré ni. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ bàbá Kọ́lá Olóòtú, wọ́n sọ̀rọ̀ kan. Mo dẹ̀ rí nínú point wọn wípé nǹkan tó ń dùn wọ́n ni wípé ẹ̀tọ́ tó yẹ kẹ́ fún àwọn, ẹ lọ ń fún ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel. Ìdí tó fi jókòó, ìhà tó kọ sí yín, àwọn yẹn wọn kọ ìhà tó tó bẹ́ẹ̀ sí yín. Nǹkan tó kàn nídìí ni wọ́n nídìí tọrẹ àánú lọ́wọ́ yín, Jàkí àgbàlagbà òye. Bọ́mọdé bá ṣe bí ọmọdé, àgbà á ṣe bí àgbà. Ẹ ò nídìí àti fún bàbá Kọ́lá Olótùú lésì. Tó bá yẹ pé èmi lẹ́yìn ni, mo máa ta wọ́n lọ́rẹ ni, torí bọ́n ṣe sọ síta yẹn ló dáa. Bí wọ́n bá gbé sínú tó wọ́n bá sọ síta, ẹ ò ní mọ̀. Sẹ́rí tí nǹkan bá wà nínú èèyàn téèyàn bá sọ síta nígbà míì, ó wúlò. Tí bàbá yẹn ò bá sọ nǹkan tó sọ yẹn síta, ojú tẹ́ máa fi wo bàbá yẹn tẹ́lẹ̀, ojú èèyàn kan tó jẹ́ wípé tẹ́ bá wà lọ́dọ̀ ẹ̀ pé kò séwu fún yín ni. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó ń sọ síta yìí, èyí fi hàn wípé wọ́n nífẹ̀ẹ́ yín, wọn ò lè gbé sínú. Nǹkan tó dùn wọ́n ni wọ́n sọ wípé ẹ ṣèbí asá ẹ̀rí ẹ gbé jẹ́lì fún àwọn kan, àwa tí a jọ ń ṣe gbàtàjọ ń ṣàwo nígbà yẹn, ẹ sáà fún wa ní nǹkan kan. Wọ́n ti sọ ọ̀kan tí wọ́n fẹ́. Eléyìí tẹ́ sọ pé kán lọ follow wọn yẹn, wọn ò ní ìdá tí wọ́n follow wọn. Wọ́n máa kọrin yín méjì. Sáré wá wo ìtànná ògo, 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 ògo Olúwa ní ògo tí mò ń wí ìtàn débi pé ṣáìtànà tó tọ̀nà ń gò mọ́lẹ̀ tó, kò sí èèyàn tó máa lóhun ò mọ̀ ṣùpá. Tàbárẹ́ni tó sọ pé òun ò mọ̀ ṣùpá, ẹ̀yẹn fi sílẹ̀ bóyá inú olè ló ń gbé o. Ẹ̀yẹn fi sílẹ̀ bóyá ní ìyẹn ò jáde rí. Tó bá jẹ́ kó ti jáde, á ti rógo òṣùpá o. Ó pọ̀. Ẹ dáríjì bàbá yẹn. Bí Barrister bá rò lọ́kàn tóun fẹ́ fi yín jẹ ọba akọrin, tí ẹ ò bá wúlò, tí ẹ ò bá mọrin kọ, ẹ ò lè di ọba akọrin.
Adé tí wọ́n gbé dé yín lóyún kò ní mínì. Ọba akọrin ti wà nínú ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ lọ́ba yẹn wà, kì í ṣe orí. Ìdí nìyẹn tí mo fi sọ fáwọn èèyàn wípé adé àwọn adé eléyìí kò ní mínì fèmí. Nǹkan tó ń pè ní ọba àgbáyé ibi bíi ló wà, kì í ṣe adé àwọn eléyìí dìsáínà lásán ni. Gbogbo àgbáyé, àfẹn tó bá fẹ́ ṣàbòsí nìkan ló máa sọ wípé o ò mọrin kan. Wọn a ní kò sí Jàkí Saheed ò pé méjì tàbá ń sọ̀rọ̀ nípa orin. Wọ́n ti pè mí pé kí wá kọrin kí ọba mú lọ. Wọ́n ti pè mí pé kí wá kí jòyè mu jẹ́. Wọ́n ti pè mí pé kí wá kọrin kí ọba mú lọ. Wọ́n ti pè mí pé kí wá kí jòyè mu jẹ́. Tí bá ń pèdè ló já wọn tó mọ̀ yìí nìke orin yé. Tí bá ń pèdè ló já wọn tó mọ̀ yìí ní padà. Wọ́n ló sùpà ló yẹ ká fi ja kọrin ọba. Mo fara kí mo dá wọn lóhùn. Bó jẹ́ tí ká kọrin ọba, mo ń kọrin ọba. Bó jẹ́ tí ká kọrin oyè, mo kọrin oyè. Bó jẹ́ tí ká kọrin owó, mo kọrin owó. Àfàìjọba mò ń jẹ̀bà. Ilé ayé sàn mí yẹn dùn jóyè lọ o. Mo nílé lórí o yẹn dùn jóyè lọ. Yé iyì mi pọ̀ sí yẹn dùn jóyè lọ. Òbò mi pọ̀ sí yẹn. Holy Center Amality. Jàkí àgbàlagbà oyè. Fọwọ́ wọnú fi yèdénú. Mi ì fẹ́ kẹ́ bá bàbá yẹn fa anything mọ́. Bàbá Kọ́lá Olótú, Ọlọ́run ràn yín lọ́wọ́, ẹ̀ ní rí dààmú o, ẹ̀ ní rí pọ́njú. Èmi ò blame yín o pé ẹ sọ ọkọ tó wà nínú yín síta, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé ẹni tí a rán sí oníkánukún ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n ní àjùmọ̀bí kò kọta ẹnu o. Wọ́n lè bí ẹ̀yin èèyàn papọ̀ kó má sa ẹnu yín, kó jẹ́ pẹ̀lú mi ló máa lọ sa ẹnu. Ẹni tí a rán oníkánukún sí ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wà yìí, kò sí nǹkan tọ́lọ́run tí ì ṣe fún yín. Wọ́n ní ìtẹ́lọ́rùn ní bàbá ìwà. Bàbá, ẹ̀yin náà ẹ má bínú, ṣùgbọ́n ó kù díẹ̀ káàtó. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ tí hàn follow bàbá, ẹ lọ follow bàbá padà. Tó bá yẹ pé bàbá wa kọ́ ló ṣe irú kan bẹ́ẹ̀ yẹn fún wa, ṣé a máa wá pa ni? Bàbá máa wá bàjá? No, àgbàlagbà ni bàbá yẹn, ẹ jẹ́ ká respect wọn. Mo fẹ́ ká máa kíyèsí wípé téèyàn bá ti ń dàgbà, ó máa padà dọmọdé ni. Mr Fuji ló fò òṣùpá jọba, gbogbo ayé gbọ́, inú gbogbo ayé dùn sí i. Ọtọ́rìtì sá ní bàbá bàbá o, kò ní sọ̀rọ̀ Saheed kókó jẹ́. Wọ́n ní tí bàbá bàbá gbadé, ẹ̀gbọ́n náà kílẹ̀ fẹ́ dé tí bàbá bàbá gbadé, ta ló jẹ́ gbé náà wojú ẹkùn irọ́ ni Jákì ó pọ̀ gbàgbé ẹ̀. Ọlọ́run ràn yín lọ́wọ́, ògo yín á túbọ̀ máa farahàn sí i. Jọ́, I beg you in the name of God, ẹ má bàa bàbá Kọ́lá Olótù fa anything mọ́. Ẹ fi sírò wípé tó bá jẹ́ pé bàbá mi nǹkan ló ṣe báyìí fún mi, ṣé bàbá máa bú wọn ni àbí máa fi wọn sí ẹ̀yẹ? Máa dáríjì wọn náà ni. Ẹ bá wa dáríjì bàbá náà, ẹ má bá wọn fa anything mọ́. Ẹ bá wa sọ fún àwọn èèyàn padà wípé kán lọ follow bàbá. Ọrùn tẹ ọrùn bàbá Gébú tẹ fẹ́ fún ẹjọ́, ẹ bá wa gbọ́rùn kúrò níbẹ̀, ẹ má bá wa fọrùn kọ. Ẹ Jákì, má fọrùn bàbá Gébú pàjọ.
Ẹ má delete mi, ẹ má unfriend mi. Àánú ojú ìjà tọ́ bojú, ẹ má unfriend mi o. Àánú epo ìjà ṣàkànù, ẹ má unfriend mi. Ọ̀dà káràmọ́gbádá akàràmọ́gbádá àkàgàdàgbà lọ́wọ́nú epo, ọ̀pariwo ajé ajé o. Ọ̀wẹ́rẹ́ ọmọ aṣẹ́gi lọ́wọ́, ọ̀wàrà ọmọ làkólà sọ̀rọ̀, ọ̀gbègbè kan ọ̀gbègbè kan ó gorí ìrókò ń pariwo ajé tọ́tọ́tọ́. Ifá ní alájẹ́ ẹni èyí ńlá kínú ó bí ni.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, Driving you round the world.